Adébáyọ̀, our beautiful Nollywood actress, àti Bọ̀dá Ṣẹ́gun Ògúngbè, our fantastic Nollywood actor, he has done so well in the industry. Kudos to them. Àwọn la rí tí wọ́n lọ ṣe interview lọ́dọ̀ Bíọ́lá Adébáyọ̀. In fact, the interview was so lovely and amazing. Bá a ṣe wò ó la ṣe ní pé ká mú wá fún our lovely subscribers. Ẹ máa rí nsìn, ẹ máa gbọ́ nǹkan tí Bíọ́lá Adébáyọ̀ àti Bọ̀dá Ṣẹ́gun Ògúngbè tí wọ́n ṣàlàyé nípa career wọn, báwọn ṣe bẹ̀rẹ̀ nínú industry, from grass to grace, báwọn ṣe bẹ̀rẹ̀ from scratch, tó jẹ́ pé àwọn ní passion fún acting, tó jẹ́ pé gbà yẹn àwọn rántí ẹ bí àwọn ṣe máa owó tó bá ti wà lọ́wọ́ wọn, àwọn máa fi ya sí ìjọ kélekèle. Ọdúnládé Adékọ́lá, our wonderful Nollywood actor, ó wà lára àwọn tó jẹ́ pé ó máa ń support àwọn gbà yẹn, ó wà lára àwọn tó máa ń motivate àwọn, ó tún wá jẹ́ PM àwọn nìkan lára àwọn fíìmù tí wọ́n fẹ́ yà. Tá bá rántí fíìmù tí Bọ̀dá Ṣẹ́gun Ògúngbè ti ṣe, á ó ti lọ gan o. Ṣé ti rí ìta tiẹ̀ like ju Ibi Gíga, Ibi Gíga, Ìtẹ́ Ọba, Agata, ó pọ̀, Àkànní Olówó Orí Mi. Ṣe mo try láti rántí ẹ̀ ni. You are welcome back to my channel. Thank you so much for always joining Gist with Oyin. I love you so much. If you are new on this channel, please help us to subscribe. On this channel, we celebrate our Nollywood, ṣe trending podcast tó bá ń lọ, viral news tó bá ń lọ, àmúwá nípa wọn láti entertain our subscribers and láti appreciate wọn in a good way, in a good way. Biola Adebayo is one of my lovely actresses tí mo love nínú industry, and this video tí a fẹ́ play yìí, it belongs to Biola Adebayo, so I am giving her the video credit. Àwọn ni wọ́n ṣe interview yẹn pẹ̀lú Bọ̀dá Ṣẹ́gun Ògúngbè. The full interview is on our channel here on YouTube, Biola Adebayo YouTube channel, and you can always check on it. Thank you so much. I love you so much. Ẹ tún máa gbọ́ interview yẹn sí, ẹ tún máa bá wa subscribe. Kudos to all our Nollywood actors and actresses. They've done so well. Fantastic job ni wọ́n ti ṣe in the industry. Ah, Bọ̀dá Ṣẹ́gun náà ti act, Bíọ́lá náà mọ̀ act gbọ́n. Ṣé ti rí kan tá a wá like wọn fún ni pé he is very good in directing. Diverse role ni wọ́n lè play. So a nínú interview tẹ máa gbọ́n sí, àrí wọn bó ṣe ṣàlàyé nípa marriage wọn, a lot of things táwọn ti pass through. Kudos to them. Ẹ tún máa bá a.
Kéèyàn ti ṣèyàn ọ̀tọ̀ ní pé kò ti wá lè, kò ti wá wà vocal, kò ti lè bóbìnrin sọ̀rọ̀. Ṣé orí level mọ́gẹ̀dẹ̀ yẹn náà lẹ ti fẹ́yàwó yín ni, àbí ẹ ti lajú ń gbà?
Ẹ mo ti lajú bọ̀, kò tí pẹ́ ta lajú náà.
Ẹ kò fi wọ́n lajú.
Kò tí pẹ́ náà.
Ẹ kò fi wọ́n lajú ni. But ṣé mo pé èmi máa ń sọ most times, mo máa ń believe pé àwọn ọkùnrin bíi tiyín ló máa ń fall into àníyàwó méjì, àní ìyàwó mẹ́ta, obìnrin máa ń lọ máa ń jẹ́ bí abirú àwọn victim kan bẹ́ẹ̀ yẹn, torí wípé, believe me ni omi ò mean pé bóyá ó right and it can't be for everybody. Mo feel pé nítorí irú èèyàn tí ẹ jẹ́, bí irú àwọn ọkùnrin tó rí bẹ́ẹ̀ yẹn, obìnrin náà easy fóbìnrin láti take advantage. Èmi lẹ́ni obìnrin take advantage yàn, ó easy láti take àyàn ọ̀dẹ̀ nílé sọ no ẹni pé ẹ mọ́ gẹ̀dẹ̀ yẹn ló fọ́ ní.
Ah, seriously, ọ̀dẹ̀ náà ń pè bẹ́ẹ̀, ẹni tó dẹ̀ díẹ̀.
Ní máa ní ẹ̀jọ̀yàn tó dẹ̀ díẹ̀ kankan, ẹ̀jọ̀yàn tó dẹ̀ díẹ̀ kankan kankan rárá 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 rárá. So anyways, how has it now been for you? Báwo ló ṣe wá rí nísìnyí and everything, in terms of olóbìnrin dé?
Everything ti dé full stop, so mi lè sọ̀rọ̀ nípa àwọn olóbìnrin mọ́. Bí àwọn ọmọ wa tó wà ń tà ń sìn la máa béèrè.
ló máa Máa sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn, èmi ò mọ, mi ò mọ capability tèmi lórí ẹ̀. So ìgbà míì wọ́n máa ní pé sùúrù dà, sùúrù máa kò kí máa pọ̀ jù.
Bíi 14 àbí 15 náà, tí ó bá jù bẹ́ẹ̀ mi mọ̀.
Ẹ ó yẹ kó ti tó bẹ́ẹ̀. Inú gbogbo ẹ̀, èwo lẹ feel pé ó tóbi jù? Mo mọ̀ pé ẹ kì í ya fíìmù kéékèèké ná láti ilẹ̀ wọ. Èwo ni, èwo ló tóbi jù sí? Títóbi ó wà relative. Ìtawà bílí pé ó tóbi sáwà, ó lè má jẹ́ òun ló tóbi jù sẹ́yìn. Ẹ̀hẹ́n, ó depend.
Nǹkan tí mo kàn rí bẹ́ẹ̀ ni pé kíní yẹn láti sọ bóyá èyí tí àwọn èèyàn like jù bóyá yàtọ̀ sí èyí tó tóbi jù.
Ẹ̀, òun náà ni mo sọ.
Èyí tó tóbi jù fẹ́mi, èyí tí mo yà fún daddy mi ni Ìtẹ́ Ọba. Láfítà Ìtẹ́ Ọba, Agatha.
Agatha náà tóbi o.
Àwọn tó tóbi jù lọ́dọ̀ tèmi nìyẹn.
Lọ́dọ̀ tí ń ní.
Torí pé Ibi Gíga tí àwọn èèyàn like jù yẹn, òun ni mo sọ pé ó kéré jù ní gbogbo wọn, because ìgbà tí máa ya Ibi Gíga, kò sówó lọ́wọ́ mi ń gbà yẹn rárá rárá.
So marketer tó kówó lẹ̀ fún mi pé kí n fi shoot, first time tí marketer máa kówó lẹ̀ fún mi náà nìyẹn. Change náà kó lẹ̀. Àwọn náà ní pé kó kan wá story kan, kó kan ṣe kí náà, ah, àwa rogo báyìí, bọ́n mi ti fẹ́ ṣe, báwo mi fẹ́ ṣe kọ́lọ́nṣà tó ṣe kó tó di pé idea Ibi Gíga yẹn pé ok, jẹ́ kí n ṣe lè.
Ṣẹlẹ̀.
So mo kàn pé mo kàn mú script yẹn, mo ti ní lọ́wọ́ tẹ́lẹ̀ pé ah, ó dà pé òun ò jẹ wàhálà nínú ṣe mọ̀ pé àwọn story tó kù, a fẹ́ lo òkè, a fẹ́ lo ìsàlẹ̀, a fẹ́ lo gbá, ó pọ̀ náà àwọn yẹn. Eléyìí kò sí nǹkan kan bẹ̀. Tẹ́ bá lọ Ibi Gíga yẹn rí pé story nìkan ni, kò sẹ́ni tí ń bẹ̀ tó special, story nìkan. Nǹkan tí mo rí táwọn èèyàn ń wò ń bẹ̀ ńgbà yẹn tán fi like ẹ̀ náà, ìyá arúgbó àtọmọ kékeré tó wà ń bẹ̀. So but adúpẹ́ fọlọ́run, èmi ò tiẹ̀ rò rárá wípé Ibi Gíga tiẹ̀ máa lọ sẹ́ni wíẹ̀ lọ rárá rárá rárá.
Ẹ sọ níbi gíga ẹni kó má lọ, á lọ bí gíga.
Ó lọ, ó lọ, ó lọ.
Oh, wa àwọn kí ni message Ibi Gíga? Kí ni message Agatha àti Ìtẹ́ Ọba? Àwọn messages wo lẹ?
Message Ibi Gíga òun náà ni wípé kéèyàn má ròyàn pin, torí ìyàwó tí ó rí ọkọ ẹ̀ nígbà tí ó ń ní issue, tí ó ń lé mú lọ́tún lósì, tó já jù sílẹ̀. So later, ẹni tó dẹ̀ lọ bá tó torí ẹ̀ sá lọ, olè nìyẹn ń jà. So ibẹ̀ ló ti padà ní issue. So tìyẹn nìyẹn. Títí Ìtẹ́ Ọba, Ọláìyá Igwe ni ọba nínú ẹ̀. So tí ọba yẹn ò tọ́ sí ọba ní time yẹn, kò tọ́ sọ́ba yẹn, ó ṣàfẹ́jọba yẹn lágídí. Ọlọ́run wá mú gbogbo jìbìtì tó wá lù, ó wá padà bounce back lórí àrẹ̀mọ ẹ̀. So ọmọ yẹn ló padà fi dí kinní yẹn, so tóun náà fi paralyze.
Tó mi pé ó kánjú ṣe wà níbi tí ò yẹ kó wà.
Yes. Bẹ́ẹ̀. Agatha, ó sọ̀rọ̀ lórí pásítọ̀ kan tí Ọlọ́run ò pè, tó pe rẹ̀ lágídí, tó lọ dọ́gbọ́n sí nǹkan tí ó yẹ kó dọ́gbọ́n sí. So ń gan tètè mọ̀. So along the line, ó dẹ̀ ti ní orúkọ gan, Ifá mú pé kó wá jọba nílùú ẹ̀. So ó dẹ̀ bá àwọn olóṣà jà, àwọn èèyàn, so ìṣòro wá dé. So àwọn èèyàn kọ́kọ́ rò pé ah, àwọn olóṣà tó bá jà yẹn ni ó fà á kìíní kan, whereas ó ń láti san ẹ̀jẹ̀ níbi tí ó ti gba agbára ti pásítọ̀ tó ń ṣe. So ìyẹn náà nìyẹn, pé kéèyàn má kánjú náà ni.
Àkànní Olówó Orí Mi gan.
Love story làkànní Olówó Orí Mi. Bàbá kan tí ó jẹ́ wípé ó níyàwó àtọmọ nílé, kò tọ́jú wọn, ó wá rí ọmọ kékeré kan níta. So ìyẹn jẹ́ student, ìyẹn ló ń tọ́jú. School tí yẹn lọ ní first born ẹ̀ náà ń lọ. First born yẹn ní ọkùnrin, so tí yẹn máa ń kọrin. So ìgbà tí girl yẹn kẹdẹrẹ, ó like first born yẹn hàn tí ẹ mọ̀ pé daddy ẹ̀ nìyẹn, nǹkan pé àmọ̀dẹ́lá ìbọ̀bọ̀ kan ní school, bọ̀bọ̀ ò gba tiẹ̀. Later ìyẹn tẹ̀sán wá kápódà pé òun ní girl tí ó ń disturb ilé àwọn. Ìyẹn hate ẹ̀ gan, ó ṣáà ń lo gbogbo ète kinní kan. So later àwọn ọ̀rẹ́ ẹ̀ já lóríṣiríṣi pa má gọrẹ ẹ̀, ó lè má gba nǹkan lọ́wọ́ ẹ̀ kinní kan. So tí mummy ẹ̀ bá ti ní ìdí kan lé tí daddy ò ṣe, tí daddy lọ ṣe fún obìnrin yẹn, ìyẹn máa kó fóun, òun máa kó padà sílé sọ́dọ̀ mummy ẹ̀.
Sílé.
So bí kinní ẹ̀ ṣàṣe ń lọ́gbọ̀n, but love story ni.
Ẹ̀kọ́ ńlá kan nìyẹn o. Ẹ jẹ́ ká tọ́jú ilé wa regardless of gbogbo nǹkan tá a bá choose láti ṣe. Ẹ jẹ́ ká tọ́jú ilé wa.
Gonna carry you beyond the line. Always forward.
Alright, ẹ ṣe the man. Mo fẹ́ go a little bit deeper, a little bit intimate, and then that would be like nǹkan tí everybody mọ̀ ni. At some point, the questions that people were asking, tó máa ń béèrè gan ni pé, ah, gbogbo time ẹ̀ tẹ́ bá post ìyàwó yẹn pé báwo lẹ ṣe keep ìyàwó méjì?
Mi ò fìgbà kan rorí. So mo ti sọ́rí níbì kan náà, mo ò fìgbà kan rorí, ṣùgbọ́n jẹ́ kí n sọ pé ṣẹ̀wọ̀n tí èèyàn bá jí láàárọ̀ ọjọ́ kan, o ò mọ nǹkan tó máa ṣẹlẹ̀ kílẹ̀ tó ṣú. Àwọn kan ṣá máa ń sọ pé ah, tó bá di lọ́la máa ṣe nǹkan báyìí. So ìyẹn ni Yorùbá máa ń sọ pé rírò ní tènìyàn, ṣíṣe ní tọlọ́run. Láti bẹ̀rẹ̀ ìgbésí ayé mi, mi ì ro rí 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 bó tiẹ̀ lè ṣẹlẹ̀ náà ayé mi. But mo ẹ má ẹ jẹ́ kí n sọ pé mi ì fẹ́ bọ́lọ́run jìjàkadì kádàrà. So bọ́lọ́run sọ pé ó máa ṣe rí ló ṣe rí. Ṣẹ̀rí kínní yẹn, nǹkan tí mo kọ̀ rí bẹ́ẹ̀ ni pé 66 àbí 69 ni. So tẹ bá yí báyìí lọ́dọ̀ ẹlòmíì, á sọ 96. Tẹ bá yí báyìí lọ́dọ̀ ẹlòmíì, á sọ 69.
Nine.
So mi ò lè sọ wípé àbó ṣe rí gangan rè. So ó lè dá lọ́dọ̀ ẹlòmíì, ó lè má dá lọ́dọ̀ ẹlòmíì, but nírú ọ̀dọ̀ tèmi, ẹ̀mí tèmi ò gbé, ẹ̀mí mi ò gbé, torí pé ẹ̀yin náà, inú mi dùn pé obìnrin ni.
Bó àwọn obìnrin ṣe máa ń ṣe, kò sí bí ẹ ṣe lè like ara yín tó, kò sí bí ẹ ṣe lè like ọkọ tó, kò sí kankan, àwọn kankan máa tó máa ṣẹlẹ̀ tó máa dùn yín. Nǹkan mímọ àgọ́ tó yẹ pé ìgbà tí ẹ bá wà lẹ́yọ kan yẹn tẹ́ kì í kákun tẹ́lẹ̀, ṣùgbọ́n tó yẹ pé tó bá ti di pé ẹ di méjì àwọn ìran á dẹ̀ di nǹkan tí àwọn máa kàkún. So kò sí bọ́kọ yẹn ṣe lè sọ pé òun burú tó, tó bá dé stage yẹn, ó máa dọ̀dẹ̀ ni. So oríṣiríṣi ni. Àwọn ẹlòmíín wà, àwọn dìídì ń plan ẹ̀ kankan nípa, ah, ìgbà wọn fẹ́ fẹ́ àwọn kejì báyìí, fẹ́ ní àwọn kejì, ah, máa ní kẹta náà tó bá yá, máa ṣe plan àwọn kan ni. So mi àwọn náà mọ reason tí àwọn ṣe ń rò bẹ́ẹ̀, but èmi ò rò bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ jọ sà, iṣẹ́ ńlá ni o. Ó dáa, mi dẹ̀ sọ pé kò dáa, ó depend lórí bó ṣe kọjú sí oníkálukú. Ṣùgbọ́n ní tèmi, èmi ò like ẹ̀, èmi ò like ẹ̀, no. Ó wáyé ni, a lè dúpẹ́ fọlọ́run.
Anyway, àdúpẹ́, lágbára Ọlọ́run á túbọ̀ máa tó lé wa. Ṣé ẹ ti ṣe cinema movie rárá?
Yeah.
Èwo nìyẹn?
Àkótí jáde.
Oh,
Mo ti ṣe ìkan, appetite ẹ̀ ní Oṣó.
Oṣó.
Ó máa jáde very soon.
Ah.
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run, adébáwa láyọ̀.
Àmín.
Lágbára Ọlọ́run. Ṣé lè rántí ọjọ́ tí inú yín dùn jù láyé?
Ah.
Tẹ́ lè gbàgbé.
Ó pọ̀ o. Ó pọ̀, but ìkan tí mo máa ń sábà sọ jù, bóyá ìgbà tí mo lọ meet former president, kọ́lọ́run kó bá fọ̀run kẹ́ wọn, Buhari, tí mo rí wọn one on one, tí mo bọ̀ wọ́n lọ́wọ́ lọ́dọ̀ wọn lọ́hùn, ẹ̀hẹ́, bóyá kí n sọ pé ìgbà yẹn pé ah, iṣẹ́ tíátà náà ṣáà ló sún mi débi.
Àmín. Kí lẹ ṣe gangan? Kí lẹ jọ lọ ṣe?
Ẹ a lọ fún meeting kan ni, so pẹ̀lú àwọn kan, so wọ́n ní láti rí president, so wọ́n dẹ̀ fún wa appointment, a dẹ̀ dúró dé wọn tán fi dé.
Ṣó ní ọjọ́ tí inú yín bàjẹ́ jù tẹ́ lè gbàgbé?
Ẹ èyí tí mo tún ti sọ rí náà, òun náà ni, because ìyẹn ló bá mi nú jẹ́ jù, òun náà nígbà tí à ń shoot lọ́wọ́, tí àwọn armed robber wá bá wa lórí set, tán dẹ̀ gba gbogbo equipment, tán gba gbogbo nǹkan tó wà lọ́wọ́ wa lọ jọ yẹn.
Ah, ṣẹ́yìn lẹ ní equipment àbí?
Náà alọ́gbà náà ni.
Kí lẹ wá ṣe?
Ẹ adúpẹ́ fọlọ́run pé ẹni tó ní equipment náà ó jìyàn Ọlọ́run, àjọ lọ report on station, àjọ ń wá, àjọ ń ṣe gbogbo ẹni, kò dà wá láàmú lórí yẹn, òun náà gbà ní. Wọ́n gba kámẹ́rà lọ, wọ́n kó títí, wọ́n gbé generator lọ, everything tó wà lórí set. Wọ́n fẹ́ gbé mọ́tò gan, but ẹnu wọn tó bá ń lọ ni, so wọ́n kàn gbà kí méjì yẹn lọ ṣe gbogbo ẹ̀. So ìjọ yẹn, mi ì like ẹ̀ rárá, experience burúkú ni.
Ẹ ẹ̀ dẹ̀ rí rárá rárá, wọn ò rí wọn trace or something?
Ààrẹ anybody, nǹkan tá a padà rí ní ID card kan náà àwọn actors tó wà lórí set, so bóyá pọ́ọ̀sì yẹn mo rò pọ̀ jù síbi kan, àwọn kan kàn rí actor yẹn ń bẹ̀, wọ́n dẹ̀ pè mí pé àwọn rí kan bá báyìí o, àwọn tíátà yín lónìí o, nígbà tí màá mú ọ, so definitely ọ̀nà ibi táwọn olè yẹn gbà ń jọ yẹn lélẹ̀.
Join business, ṣe lè sọ pé nísìn, àmọ́ pé a lot of us irú yín nígbà tẹ́ bẹ̀rẹ̀, definitely kò ṣe nítorí owó àbí nǹkan kan, passion ni a lot of àwọn mates yín, even irú àwọn mates wa ló fi bẹ̀rẹ̀ and everything, but ṣe lè sọ wípé owó ti wà ń bẹ̀, àti wípé lọ́nà wo lówó gbà wà ń bẹ̀?
Mo lè sọ pé ó wà ń bẹ̀ látara wípé generally media nísìnyí, so àwọn wọ́n ti create oríṣiríṣi ọ̀nà tó lè máa fi dowó fún yàn. Kì í tẹ́ ń ṣe ẹni tó ń ṣe, tó ń perform gan, ẹni àwọn míì ṣe tí wọ́n dé pé tó bá kàn tẹ̀ jókòó pé òun wò lásán gan, ó tún máa gbowó. So àwọn program kan wà bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. So ìyẹn ni mo ṣe lè sọ pé owó ti wà ń bẹ̀, torí wọ́n ti ṣí oríṣiríṣi ọ̀nà tó lè máa fi dowó.
Bẹ́ẹ̀ni. Movie wo lẹ̀yin ṣe tẹ́ jèrè jù níbẹ̀, tẹ́ fi pé á eléyìí mo rí owó gan níbẹ̀?
Mo rówó níbi Gíga.
Níbi Gíga.
Mo lówó, mo nọ́rẹ̀ẹ́, mo ná àwọn èèyàn látara bí Gíga. Mo rówó lórí Àgàtà dáadáa. Mm.
Most náà la máa ń rówó, but àwọn tí mo lè sọ pé ó já scale jù nìyẹn.
Tẹ̀rí fowó yẹn fi ṣe nǹkan. Ìgbà tá Afod wá, Afod ní movie mélòó náà sọ pé àwọn nínú gbogbo movies àwọn tó fáwọn lówó? Mẹ́ta. Wọ́n ti produce movies gan, wọ́n ní bu àwọn táwọn rówó jù mẹ́ táwọn lè sọ pé àwọn rówó wọn rò bí ó kọjá mẹ́ta.
Then, ah, sorry, Àkànní Olówó Orí Mi náà, òun ni mo kọ́kọ́ rówó dáadáa because ìgbà tí mo ṣe Àkànní Olówó Orí Mi, ìgbà tí mo ṣe second film mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni marketer yẹn sọ pé àṣẹ́gun ó yẹ kó ti máa lo mọ́tò kíní kan, ah, ẹ̀ẹ́n kíní kan. Ṣùgbọ́n tí mo bá ṣàkànní Olówó Orí Mi yẹn, inú owó Àkànní Olówó Orí Mi láti ra mọ́tò, inú ẹ̀ náà ni mo ti lọ gba flat nígbà yẹn because ibi mo kúrò níbi tí mò ń gbé, mo change àdúgbò, so lórí ẹ̀ ní, so mo rówó lórí òun náà.
Àṣejèrè la máa máa ṣe.
Àmín Olúwa.
Lágbára Ọlọ́run.
Àmín.
Kí n tó jẹ́ kẹ́ máa lọ, kí ni ẹ ti kọ́ nínú ètò ayé títí yín gangan? Kí ló ti kọ́ yín?
Ó pọ̀, ó pọ̀ tí mo dẹ̀ máa tún fi ń bá àwọn ọmọ náà sọ̀rọ̀. Ó pọ̀. Ṣẹ́rí, daddy mi máa ń sọ kinní kan fún mi nígbà tí mo kéré. Tó bá rí ẹ pé a ò ń ṣeré pẹ̀lú obìnrin àbí kinní kan, wà ń bì pẹ́ kó tó láyà, kó ba lè láyà pẹ́ títì. Tètè láyà kó má bàa láyà pẹ́ títì. Yorùbá yẹn ò yé mi nǹkan tó ń sọ pẹ́ kó tó láyà, irú àlọ́ òun daddy máa ń pa ẹ̀.
Pé kó tó
Láyà kó ba lè láyà pẹ́ títí, tètè láyà kó má bàa láyà pẹ́ títí. Nǹkan tán òwe yẹn proof ni wípé má fi ọ̀rọ̀ ìfẹ́ síwájú, kọ́kọ́ ṣe nǹkan tó yẹ kọ́ ọmọkùnrin ṣe nílé ayé. Ìyẹn ló ṣe máa pẹ́ kó tó láyà. Ó ti kàwé, ó ti ríṣẹ́, ó ti ṣe gbogbo ẹ̀. Tó bá wá níyàwó ńgbà yẹn, ìyàwó máa wọ̀ pé "Ah, ọ̀dọ́ kọ mi báyìí báyìí." Ṣùgbọ́n ìyàwó ló kọ́kọ́ gbé síwájú. Ó yẹ ṣe wá fẹ́ máa lé ilé ayé, ìyàwó yẹn máa lọ, ó máa lọ, àbí ìgbà tó rówó tọ́jú ẹ̀. So ìtumọ̀ kìíní yẹn nìyẹn. So mo dẹ̀ máa fi ń bá àwọn ọmọ náà sọ̀rọ̀ dáadáa pé ẹ jọ, because àwọn nǹkan míì wà tí ó wù mí láti padà ṣe, but time ò sí mọ́ torí fún lójú mi wípé ah, ṣé máa ráyè mọ́ báyìí, mo èmi ti máa lórí set ń bí, mo máa ṣe kinní kan náà, a máa gbọ́ bùkátà tó máa ṣe, máa ṣẹ̀ṣẹ̀ sọ pé òun tó lọ ń jókòó síbi kan kọ́ kinní kan. Gbogbo nǹkan ló yẹ kí n kọ́kọ́ kọ́ síwájú, ṣùgbọ́n mi tètè kọ́. So ìyẹn ni mo ṣe fi máa ń advice àwọn ọmọ náà bẹ́ẹ̀. So òun nìyẹn.
Tẹ́ bá ní ọmọ obìnrin tó jẹ́ bóyá bíi 20 years old, kí ni?
Wọ yunifásitì ni. Mo wá ń bá sọ oríṣiríṣi pé ó ti mọ̀ pé kò sí ìyá, kò sí bàbá níbi tó wà yẹn. Ní tó bá ti àtẹ́lẹwọ́ ẹ báyìí ní gbogbo ìgbésí ayé ẹ wà o. Tó bá ṣe wù ẹ́ kò ṣe ṣe, tó bá yẹ pọ̀rọ̀ ọkùnrin ló lọ gbèrú, bó ṣe máa lọ, bó ṣe máa lọ rè. Mo máa ń bá advice wọn lórí ọ̀rọ̀ ọkùnrin àti lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ burúkú.
Ọ̀rẹ́ burúkú.
Bẹ́ẹ̀ ni. So mo dẹ̀ máa ń tẹ̀ mọ́ létí dáadáa, mo dẹ̀ máa ń advice wọn lórí kó máa pray dáadáa. So àwọn kan inú nìyẹn náà.
Kí ni ìyàtọ̀ tó máa wà ń bẹ̀ fún yín pẹ̀lú ọmọkùnrin àti ọmọbìnrin yín?
Yorùbá yẹn mi.
Ẹ tó bá jẹ́ pé advice tẹ́ fẹ́ fún ọmọkùnrin àti tẹ́ fẹ́ fún ọmọbìnrin tó jọ wà bẹ́yẹn.
Wàhálà ó fẹ́ jọra wọn, torí ọmọ mi ọkùnrin náà, nǹkan tí mò ń bá yẹn náà fà ni pé ní sùúrù, kọ́kọ́ lé career ẹ̀ náà kó tó di wípé màá sọ pé òun níyàwó o. Kò kàn mí ó, tó bá fihàn lóyún tó gbé wálé sìn, you are welcome náà ni o, but tó ti mọ̀ pé èmi yọwọ́ nu gbogbo anything ní ẹnìyẹn o. Yes, because ìwọ tó ti lè fẹ́yàwó ti di baálé ilé ni o.
Ó ti di baálé.
So kọ́ra máa lọ ṣe jẹ́jẹ́. Then mo bọ́ òun náà sọ̀rọ̀ nípa ọ̀rẹ́kọ̀rẹ́ kan dẹ̀ máa pray. So because ilé ayé yìí, ẹni tó sì ń pray gan-an, wọ́n nà passion. So ká máa sọ ẹni tí ó ti wà ní worry rárá. So Ọlọ́run á máa bá wa ṣọ́ àwọn ọmọ wa.
Àmín o, àmín. Bí
Ah, mo bí ní, jẹ́ kí n mo bí ní 1996, 96 and 97 ni mo bí. So mo gbọ́dọ̀ wà ní ọmọ 76 lèmi.
Yes, ẹ bí 20.
20 something ṣáà ni.
Yes, bí.
Yes, 20 something.
Ṣé nígbà yẹn ṣe lè sọ pé ẹ kánjú?
Nígbà yẹn náà, mistake eré ọmọdé tá à ń ṣe yẹn náà ni.
Náà ni.
Eré ọmọdé tá à ń ṣe yẹn ni. So mo kánjú náà because kì í ṣe pé bóyá mo mo ready.
Ẹ Ẹ ti plan fún ẹ ti
Mi ì plan fún rárá rárá.